Mo lérò pé ìbéèrè tó ń bẹ lọ́kàn gbogbo wa ni pé báwo ni wọ́n ṣe lè parí fíìmù Ọlọ́jà síbi tí wọ́n parí ẹ̀ sí? Ká má dènà pẹnu, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Ọlọ́jà. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀yin olólùfẹ́ fíìmù Ọlọ́jà, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí apá kejì fíìmù Ọlọ́jà máa jáde, nítorí wípé tẹ́ ẹ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nípa fíìmù Ọlọ́jà apá kejì. Ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù yìí? Ṣé Fisáyọ̀ Àbẹ̀bí ni àbí Yínká Solomon? Peters Ìjàgbémi ni àbí Quadri Abdulrahman? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù Ọlọ́jà, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Apá kejì ò ní pẹ́ jáde o. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wa ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ ò mà ní di o. Ire báyìí lójú gbogbo wa yóò máa rí. Ire o.